Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin termite, ẹ̀yin ikán, ẹ̀yin òkú tẹ́ ẹ̀ rìn kiri lórí social media, olórí burúkú ni yín o. Olórí burúkú, oníbànújẹ́, oníbàjẹ́ ayé tó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí èèyàn kó sinmi, ìbàjẹ́ máa bá ìgbésí ayé yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ gbé nǹkan rẹ̀ ṣe látàárọ̀ dalẹ́, ẹ dẹ̀ lè gbé ṣe nítorí pé ìbàjẹ́ èèyàn òun ni ẹ ti ń jẹun. Ẹ̀yin tẹ́ ẹ wá sórí platform mi, so mo láti the fact pé mi ò congratulate Prissy, ó mì pé mi ò ní, inú mi ò dùn sí nǹkan tó ṣe, àbí? So mo ní láti gbé kí n congratulate ẹ̀kẹ́ tó mọ̀ pé inú ìyá lè mi. Èmi ò síbi tí wọ́n ti ń ba ayé èèyàn jẹ́, olórí burúkú ló pọ̀ jù nù yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, even ẹ̀yin gan tẹ́ ẹ lọ síbẹ̀, tẹ́ ẹ attend the wedding, ẹ̀yin gan tẹ́ ẹ congratulate ẹ̀, ìtọ́ bá wo inú yín, ejò àkekèé paramọ́lẹ̀ ìkàmùdù ló wà nù yín, inú yín ò dùn, inú yín ò dùn, ẹ wish ẹ well. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ nù yín, ẹ wish ẹ well, inú yín ò dùn. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fi tọ́ dúdú sínú, ẹ ń tu funfun síta ni. Tí wọ́n bá gbé yín wò, tó bá jẹ́ pé inú rí imú ó gbóòórùn ìkà ni, ìkà tó wà nínú yín ó ju ti oṣù ayé àjẹ́ ayé lọ. Olórí burúkú ló pọ̀ jù nínú yín. Èmi ò kí ń ṣe bí ìyá lèmi, ìyá dẹ̀ lèmi máa jẹ́ lọ́jọ́kọjọ́. Gbogbo ọmọ lórí ìkànnì yìí ọmọ mi ni wọ́n, àfi tí ìyá ẹ bá sọ pé fọmọ mi sílẹ̀. Gbogbo ọmọ lórí ìkànnì yìí ọmọ mi ni wọ́n. Gbogbo ọmọ tó bá ń ṣoríire lórí ìkànnì yìí, ó ṣoríire kò ṣoríire gan, èyí tó bá ṣoríire a máa fàdúrà ràn lọ́wọ́ kóríire ẹ má dìbàjẹ́. Èyí tó bá kù díẹ̀ káàtó fún, a máa fàdúrà ràn lọ́wọ́ náà kó máa lílọ síwájú, kọ́lọ́hún kó yí padà sí rere. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń celebrate, wéré ló pọ̀ jù nínú yín, inú yín ò dùn, ìkà ni yín. Ọ̀pọ̀lọpọ̀ yín báyìí ẹ rẹ́rìn, inú yín ejò olóró ìkàmùdù. Ẹ̀yin sọ fún mi pé why don't you celebrate, why can't you celebrate, ẹ kìnnìkan kìnnìkan. Mi ò ní láti celebrate anybody kẹ́ tó mọ̀, kẹ́ tó mọ̀. Ẹ jẹ́ kó lóun ṣèdájọ́ oníkálukú. Bẹ́ẹ̀ mi bá ṣe fẹ́ kó rí fún ọmọ ọlọ́mọ, bẹ́ẹ̀ náà ni kó ṣe rí fún àwọn ọmọ mi. Tí n bá ro inú méjì sí ọmọ ọlọ́mọ, kó rí bẹ́ẹ̀ fún mi tọmọtọmọ. Tí n bá dẹ̀ ronú méjì sí, kó rí bẹ́ẹ̀ fún mi tọmọtọmọ. Olórí burúkú ló pọ̀ jù nù yín, eko ẹ̀dá ni yín. Ẹ máa ẹ̀yin àríjẹ nídìí màdàrú tó jẹ́ pé ibi tí nǹkan ò bá ti ń tòrò, ibẹ̀ náà ti máa ń rí yín, ibẹ̀ náà ti máa ń rí yín. Honestly, kò dìgbà tẹ́mi bá celebrate àbí tẹ́nibọ̀dì bá celebrate, Ọlọ́run ti fàṣẹ sí ló ṣe jẹ́ kó ṣeé ṣe. Ọlọ́run á dẹ̀ ṣe é ní ìrọ̀rùn fún un. Kò dìgbà téèyàn bá gbé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń celebrate gan, tẹ́ wá ń wá wàhálà kiri, tẹ́ ń sọ pé ẹ fi ń ṣe pẹ́pẹ́ dẹ̀ mọ́, olórí burúkú ló pọ̀ jù nù yín, ìkà ni yín. Ẹ má gbórí burúkú yín wá sórí platform ẹ, kó ṣì yín lọ. Olódùmarè ọba tí ń fi oore sínú ìrìn àjò ẹ̀dá, á fi oore sínú ìrìn àjò ọmọ yẹn àti ọmọ oníkálukú. Ìyá lèmi, gbogbo ọmọ orí ìkànnì yìí ọmọ mi ni wọ́n, gbogbo ọmọ àgbáyé ọmọ mi ni wọ́n. Bí n bá tẹ̀sẹ̀ fẹ́ kó rí fún ọmọ ọlọ́mọ, mo tútù sọ, bẹ́ẹ̀ ni kò ṣe rí fún àwọn ọmọ tó ti inú mi jáde. Ṣó ti yé yín? Àfi ẹni tó bá ní má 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 kọ́mọ mi sílẹ̀, ọmọ mi ò ń ṣe ọmọ ẹ. Ẹ̀hẹ́n, bó yàtọ̀ sí yẹn, ìyá lèmi, ìyá tó lè tó gbangba sùn lọ yẹ wípé bí n bá ṣe fẹ́ kó rí fún ọmọ ọlọ́mọ tútù sọ ni kò ṣe rí fọmọ mi. Olórí burúkú ló pọ̀ jù yín, ìkà ni yín. Ìyá ọmọ yẹn gan yẹ kó mọ kó sá fọ́pọ̀lọpọ̀ nù nítorí èèrà yóò fẹ́ pòròpórò dénú. Ìkà ni yín. Ẹ kó sì dànù, ẹ kó sì kúrò lórí platform tèmi o. Èmi ò ń ṣara yín o, kẹ kó sì kúrò. Èmi ò kí ń ṣe ìyá gidi nínú ìyá alálùbáríkà tí inú ẹ̀ máa ń dùn sí nǹkan re, tí mo dẹ̀ mọ̀ wípé gbogbo abiyamọ ayé ló máa jèrè ọmọ. Èyí tí Ọlọ́run ṣe fún àwọn ènìyàn lọ́wọ́lọ́wọ́ tó ṣe nínú ayé ọmọ yẹn kò ní dìbàjẹ́. Èyí tó kù díẹ̀ káàtó náà ya àwọn ọmọ mi, Ọlọ́run náà bá wa ṣe sí re. Èyí àwọn òbí tó kù tó ń wojú ọ̀nà fún ire, ire tiwọn náà ò ní dìbàjẹ́. Ẹ̀yin àríjẹ nídìí màdàrú, Ọlọ́run á bùfọ́jú lù yín, ẹ gba ẹ̀san yín, ẹ continue. Ẹ kó sì kúrò lórí platform tèmi o.